Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Fúnkẹ́ Akíndélé sọ nípa Ìyábọ̀ Òjó. Kí ló pa Fathia Balogun àti Wàsíù Ayinde pọ̀? Ó ga ọ́, èyí lohun tó ṣẹlẹ̀ sí Múyìwá Adémọ́lá ní Canada. Dayọ̀ Amusa ti sọ̀rọ̀ o, èyí lohun tó fẹ́ẹ́ ṣe báyìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé àríṣe laríkà, àríkà sì ní bàbá àrègún. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Fúnkẹ́ Akíndélé àti ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀, Eniola Badmus, tí gbogbo èèyàn mọ̀ sí Wúlé Bàǹtù sọ, tí wọ́n fi ń ṣàwàdà nígbà tí wọ́n jọ wà papọ̀ pẹ̀lú àwọn òṣèré míì lórílẹ̀‐èdè Ghana, tí wọ́n sì ń rántí àwọn ohun tí wọ́n ti là kọjá. Lóòótọ́ ọ̀rọ̀ náà lè jọ bí àwàdà tàbí eré, nítorí àwàdà làwọn òṣèré yìí fúnra wọn fi ń ṣe nígbà tí wọ́n ń sọ̀rọ̀ náà. Ó sì ṣeé ṣe káwọn tó ṣoore fún wọn pàápàá ti gbàgbé ipá wọn ṣe é. Ṣùgbọ́n ẹ̀kọ́ pàtàkì tó wà ńbẹ̀ ni pé kéèyàn má fojú kéré ẹnikẹ́ni. Ìrànlọ́wọ́ tó bá sì wà ń kápá wa láti ṣe fáwọn tá a bá bá pàdé, kí tọ̀hún ṣe é, nítorí èèyàn ò mọbi tó ti tún lè pàdé àwọn ẹni bẹ́ẹ̀ lọ́la. Àwọn pàápàá sì lè jórísun ìrànlọ́wọ́ tàbí bùkún fẹ́ni tó ti ràn wọ́n lọ́wọ́ ńgbà kan yìí. Èyí lẹ̀kọ́ tó wà nú ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé àti Eniola Badmus sọ nípa àwọn òṣèré ilé wa méjì ní Ìyábọ̀ Òjó àti Táyọ̀ Odùẹkẹ́, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Síkírátù Sìǹdòdó. Wọ́n ní ọ̀rọ̀ ìmúlọ́kànlé àti àtìlẹ́yìn táwọn òṣèré méjèèjì sọ fáwọn nígbà táwọn ṣẹ̀ṣẹ̀ ń wá bí yóò ṣe dáa fáwọn nídìí iṣẹ́ tíátà tí wọ́n yàn láàyò tó wáá padà sọ wọ́n dolókìkí ìjẹun tó gbà wọ́n ró, táwọn ò sì fi pa iṣẹ́ náà tì, bó tilẹ̀ jẹ́ póríṣiríṣi ìdojúkọ làwọn bá pàdé nínú rẹ̀. Fúnkẹ́ àtọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ máa ń ta síra wọn, ìyẹn Ẹniọlá tí wọ́n tún máa ń pè ní Badowski, ni wọ́n jọ wà papọ̀ pẹ̀lú àwọn òṣèré míì níbì kan lórílẹ̀‐èdè Ghana, tí wọ́n sì ń rántí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nídìí eré tíátà kó tóó di pọ́lọ́run gbé wọn débi tí wọ́n dé báyìí. Fúnkẹ́ lòun rántí ìgbà tóun bẹ̀rẹ̀ eré táwọn èèyàn máa ń sọ pé òun burẹ́wà, òun ò dùn ún wò, àti pé wọn ò lè fóun ní ipa láti kónú eré. Òṣèré yìí ní ẹkún lòun máa ń sun, tóun sì ro ara òun pin pé kò sí ọ̀nà àbáyọ mọ́ rárá. Ó ní ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, níṣe ni Ìyábọ̀ Òjó yóò máa gbáwájú tí ó máa gbẹ̀yìn lórí ọ̀rọ̀ òun, tí ó sì máa sọ fáwọn pòdúsà pé kí wọ́n jẹ́ kóun kópa eléyìí tàbí tọ̀hún nínú eré, póun lè ṣe é. Ó ní Ìyábọ̀ ló máa ń gbà wọ́n sínú mọ́tò rẹ̀ táwọn máa lọ róúnjẹ. Bẹ́ẹ̀ làwọn òṣèré méjèèjì mọrírì ipa tí Ìyábọ̀ Òjó kónú àti gòkè wọn di eré orí ìtàgé. Fúnkẹ́ ní ọ̀pọ̀ ọgbà ló jẹ́ páṣọ Sìǹdòdó lòun máa ń wọ̀ tóun máa lọ́ọ́ fi ṣeré. Tẹ́niọlá náà sì sọ pé ọ̀pọ̀ ìgbà lòun máa ń wà nílé òṣèré yìí. Ó ní Sìǹdòdó yóò ti lọ sóko eré, tó sì jẹ́ pé òun máa wà nínú ilé rẹ̀ lóun nìkan. Nígbà tí Fúnkẹ́ ń sọ̀rọ̀ yìí, ó ní mo rántí ìgbà kan tí mo máa ń yá aṣọ Táyọ̀ tí Sìǹdòdó máa fún mi láṣọ tó máa ní kí n má wọ̀ yẹn, kò fáìn, eléyìí ni kí n wọ̀. Ọjọ́ kan tá a lọ sí location, nígbà tí mo máa kúrò nílé, odidi àpótí aṣọ kan ni mo gbé dání. Móòlù ẹ̀ mo wọ̀ lásìkò ròdù tí mo ti rò pé wọ́n máa fún mi nípa tó jọjú nú fíìmù yẹn, ṣùgbọ́n wọn ò fún mi nípa kankan láti kó. Mo wá mi orí lọ́jọ́ yẹn, mo wá lọ sínú yàrá, níṣe ni mo bẹ̀rẹ̀ sí í sunkún. Ní Sìǹdòdó wá lọ bá Abbey Lanre. Ó níṣẹ́ kò mọ Fúnkẹ́ ni, òṣèré ńlá mà ní, ó ti kópa nú I Need to Know. Téèyàn bá bojú wẹ̀yìn, yóò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti tún sọ pé kì í ṣe pé Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ ń jà fáwọn èèyàn lásìkò yìí. Ó lọ́mọbìnrin tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí ti bẹ̀rẹ̀ tipẹ́, kì í fẹ́ kí wọ́n fìyà jẹ ẹnikẹ́ni níbi tó bá wà. Bó ṣe ń gbawájú ni ó máa gbẹ̀yìn, tí ó sì máa sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Fúnkẹ́ ní Ìyábọ̀ jẹ́ èèyàn kan tó dáa gan-an ni. Ìyábọ̀ yóò gbé wa lọ pẹ̀lú ọkọ rẹ̀ pupa báyìí tí ó sì ro oúnjẹ fún wa. Lọ́jọ́ kan ni mo pàdé rẹ̀, ni mo bá kí i. Mo ní orúkọ mi ní Fúnkẹ́ Akíndélé. Ló bá ní mo mọ̀ ẹ́ nà nínú eré I Need to Know, ìyẹn eré kan tí Wálé Adénúgà gbé jáde tí Fúnkẹ́ Akíndélé sì kópa nínú rẹ̀. Ṣùgbọ́n látilẹ̀ nìyábọ̀ ti máa ń jà kiri báyìí. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń gbà kan rí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń dá sí. Tọ́rọ̀ kan bá ti ṣẹlẹ̀, níṣe ló máa dìde tó máa ní mò ń bọ̀, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ bá wọn. Ó máa ní ẹ̀ẹ́dẹ̀ fún ní role, ó mọ̀ act dáadáa ni o. Ìyẹn ni pé kí wọ́n fẹ́ nìyẹn ní ipa tóun náà máa kó nú eré tí wọ́n bá ṣe. Ẹ gbọ́dọ̀ fún ní ipa tó máa kó ni o. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ máa fún ní role ni. Ó lè ní Ó ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn fún un? Rárá rárá rárá, ó lè sọ bẹ́ẹ̀ fún un. Ìyábọ̀ Òjó máa sọ pé má worry, jẹ́ ká lọ róúnjẹ. Nígbà tó ń sọ ìrírí rẹ̀ nípa Ìyábọ̀ Òjó àti Síndodo, Ẹniọlá ní, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ máa fún un ní role ní now. Ó lè ní, ó ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn fún un? Rárá rárá, ó lè sọ bẹ́ẹ̀ fún un. Báyìí ní Ìyábọ̀ máa ń gbìyà gbogbo èèyàn tó bá ti wà nínú ìṣòro. Nígbà tó ń sọ ìrírí rẹ̀ nípa Ìyábọ̀ àti Síndodo, Ẹniọlá Badmus ní mọ́tò pupa tí Ìyábọ̀ ń lò ńgbà yẹn ló fi máa ń gbé àwọn, tàbí kó gbé mọ́tò ìyá rẹ̀ kó fi gbá wọn. Òṣèré náà lòun kò lè gbàgbé ọjọ́ tóun ba mọ́tò Ìyábọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ló sọ bó ṣe máa ń dúró sínú ilé Síndodo lòun nìkan bóṣèré náà bá ti lọ sóko eré tí ó sì fààyè gbà á. Múyìwá Adémọ́lá darapọ̀ mọ́ mọ̀lẹ́bí ẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí ò ti rí wọn. Bá a ṣe ń kọ̀ròyìn yìí, ọ̀kan nínú àwọn òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ni Múyìwá Adémọ́lá ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o, Canada ló wà. Ìrìn àjò náà sì jára ọ̀tọ̀ débìí pé béèyàn bá gẹṣin nínú òṣèré yìí tó fi máwọn ẹbí ẹ̀, wọn ò ní í kọsẹ̀ rárá nítorí ìrìn àjò tí wọ́n ti ń fojú sọ́nà fún lọ́jọ́ tó ti pẹ́ ni. Ohun tó fa èyí kò ju pé ó ti pẹ́ táwọn mọ̀lẹ́bí òṣèré náà ti wà nílùú òyìnbó lórílẹ̀‐èdè Canada, ṣùgbọ́n tọmọkùnrin yìí ò láǹfààní láti lọ́ọ́ bá wọn. Orí fóònù nìkan ni wọ́n ti máa ń sọ̀rọ̀ látìgbà tí wọ́n ti débẹ̀. Èyí jẹ́ ọgbẹ́ ọkàn fún òṣèré yìí, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn kò mọ ohun tó ń pamọ́ra. Ọ̀pọ̀ èèyàn ni kò sì mọ̀ pé ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń po fíìmù tó pè ní Orí Papọ̀ yìí ti gbàwé láti rin ìrìn àjò lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní Canada. Àwọn tó súnmọ́ bíi iṣan ọrùn tí wọ́n mọ̀ kò sọ̀rọ̀ náà jáde pàápàá. Àfi lọ́sẹ̀ tó kọjá yìí, ìyẹn lẹ́yìn ọjọ́ díẹ̀ tí òṣèré yìí ṣọjọ́òbí tí bàbá àbèjì tọkọ̀ létí ló bá yọ sáwọn mọ̀lẹ́bí rẹ̀ wúrẹ́ ní Toronto lórílẹ̀‐èdè Canada. Ṣé àwọn pẹ̀lú ti ń fi ìdùnnú àtayọ̀ dúró dè ní pápákọ̀ òfurufú? Gbági làwọn ọmọ rẹ̀ yìí bẹ̀rẹ̀ sí í so mọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, tóun náà ń so mọ́ wọn, tó dì mọ́ wọn pinpin, tí wọ́n sì ń kíra wọn, tínú wọn ń dùn, tí wọ́n ń fìfẹ́ hàn síra wọn. Táwọn ọmọ rẹ̀ obìnrin ló le jù nú ọ̀rọ̀ yìí. Níṣe ni wọ́n so mọ́ bàbá wọn bí ìgbà tí tọkọtaya tó ti ríra wọn pẹ́ bá ṣẹ̀ṣẹ̀ pàdé ara wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbódòdó fún un tí wọ́n sì ń kí káàbọ̀. Ọ̀kan nínú àwọn òṣèré tó súnmọ́ Múyìwá Adémọ́lá dáadáa tó sì mọ gbogbo ìlàkàkà rẹ̀ láti lọ́ọ́ bá àwọn ẹbí rẹ̀ lórílẹ̀‐èdè Canada, Bímbọ́ Ọ̀ṣìn, ló kọ̀rọ̀ sí abẹ́ fídíò tí Múyìwá gbé jáde báyìí pé ayọ̀ kún àkúnwọ́sílẹ̀ nínú ọkàn mi lónìí, ọkàn mi kún fún ọpẹ́ gidigidi. Lóòótọ́ lóòótọ́, iṣẹ́ Ọlọ́run leléyìí o, ó sì ṣe iyebíye jùlọ lójú wa lóòótọ́. Ah, eléyìí ni fídíò tó dáa jù tí mo rí lórí ayélujára lónìí. Bẹ́ẹ̀ náà ni Múyìwá fi ayọ̀ dá a lóhùn tó sì dúpẹ́ lọ́wọ́ Bímbọ́ fún ìfẹ́ tó ní sí i. Ó fèsì padà pé, Bímbọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ àti bí ọ̀rọ̀ mi ṣe jẹ́ ọ́ lógún. Mo dúpẹ́ fún ìfẹ́ tí o fi hàn. Mo dúpẹ́ fún ìdúróṣinṣin pẹ̀lú wa. Mo dúpẹ́ pé o jẹ́ ọ̀rẹ́ àti arábìnrin mi tó dára jọjọ. Ọlọ́run alágbára yóò tẹ̀síwájú láti máa fún ọ ní ayọ̀. A nífẹ̀ẹ́ rẹ, a sì mọ rírì rẹ. Báyìí ni Múyìwá Adémọ́lá kọ ọ̀rọ̀ ìdúpẹ́ sí Bímbọ́ Ọ̀ṣìn láti fi mọ rírì àtìlẹ́yìn rẹ̀. Àkéde Àríyá gbọ́ pé ó ti pẹ́ díẹ̀ tí Múyìwá Adémọ́lá ti ń wá gbogbo ọ̀nà láti yọjú sí mọ̀lẹ́bí rẹ̀ lórílẹ̀‐èdè Canada, ṣùgbọ́n tí ò bọ́ sí i kó tóó wáá di pọ́mọkùnrin náà láǹfààní láti lọ síbẹ̀ báyìí. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Múyìwá ni wọ́n ti ń bá a dúpẹ́ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run ṣínà fún un láti darapọ̀ máwọn ẹbí rẹ̀. Kí ló pa Fathia Balogun àti Wàsíù Ayinde pọ̀? Ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pájọṣe tó lágbára ló wà láàrin arẹwà òṣèré ilé wa ní Fathia Balogun àti Mayegun ilẹ̀ Yorùbá Wàsíù Ayinde rárá. Bí wọ́n bá ń wá àwọn òṣèrébìnrin tó súnmọ́ Wàsíù dáadáa, Fathia jọ̀kan nínú wọn. Yàtọ̀ síléyìí, K1 tún jẹ́ bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ kan táwọn Fathia ń ṣe, nínú èyí tí Ṣótáyọ̀ Ṣóbọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Ṣótáyọ̀ Gágà, Múyìwá Adémọ́lá, Fẹ́mi Adébáyọ̀ àtàwọn míín wà. Àjọṣe àtìfẹ́ tó wà láàrin Fathia àti K1 farahàn lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tó ṣeré tọkọ tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ náà jó ṣeré lọ kí Wàsíù nìjẹ̀bú Òde. Lóòótọ́ ni Fathia lọ síbi ìnáwó òkú ìyá Wàsíù, ṣùgbọ́n jọ pé nítorí ọ̀rọ̀ ó ganu sí kò ganu sí i táwọn àáfàá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí ló mú kí Fathia àtàwọn òṣèré kan lọ ṣàbẹ̀wò àtìlẹ́yìn fún Wàsíù. Bí Wàsíù ṣe jáde sí wọn tó rí Fathia nìyẹn náà kí i, lọkùnrin onífújì yìí bá wọ́ ọ mọ́ra ní Fathia náà ń gbéjú gbére bí ọmọ tó rí bàbá rẹ̀. Lọ́mọgbọ́lá Àyìndé bá sọ fún un pé, ìyá mi, ìyá mi, Ìyá mi Àdùnní, ẹ ti bá mi sìn ìyá mi, ẹ má fi mí sílẹ̀ o, nítorí mi ò níyàá mọ́. Ẹ ṣáà mọ̀ pé mi ò níyàá mọ́. Tí mo bá dẹ̀ ti ṣẹ̀, ẹ yáa sọ fún mi. Ẹ má jẹ́ kí n dàgbà jù lójú yín láti bá wí o. Báyìí ni Wàsíù sọ fún Fathia àtàwọn òṣèré míì tó wà ńbẹ̀. Níṣe ni gbogbo wọn sì kú sẹ́rìn-ín tó fi mọ́ ìyàwó rẹ̀ náà, Emmanuella. Tẹ́ ò bá gbàgbé, irú ọ̀rọ̀ yìí kan náà ni K1 sọ fún ọkùnrin oníwàásí Ìbàdàn ní Akeugba Gold nígbà tíyẹn lọ́ọ́ kì í sílé fún ti òkú ìyá rẹ̀ níjẹ̀bú-Òde. Ó ní kí ọkùnrin náà máa fi ewé ọmọ mọ́ òun létí, kó sì máa fi àkísà gbígbóná jó òun lẹ́nu nígbàkúùgbà tóun bá ti sọ̀rọ̀ tàbí tóun hùwà tí ò yẹ kóun hù. Wàsíù ní bí ìyá òun ṣe máa ń ṣe nìyẹn láì wo ipò tí òun wà tàbí bóyá òun máa gbọ́ tàbí òun kò ní gbọ́. Ó ní ìyá òun wà nínú àwọn tó máa ń bóun sòótọ́ ọ̀rọ̀. Dayọ̀ Amusa dọmọge padà, ó fẹ́ẹ́ padà sóko eré. Lọ́wọ́ tá a wà yìí, téèyàn bá róṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí ní Dayọ̀ Amusa, táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Déwùmí Ìbẹ̀rù, tóun kò ní í fi bẹ́ẹ̀ dá a mọ̀ o. Àfi bí ọmọge ló ti padà sí báyìí. Èyí kò ṣẹ̀yìn àyípadà tí òṣèré yìí ti mú bá ara rẹ̀. Ó ti dín ara sísan rẹ̀ kù, bẹ́ẹ̀ ló sì ti wá rẹwà sí i. Àwọn aṣọ tó jíire ló ń wọ̀ sọ́rùn, tó sì ń gbọ́kan-ò-jọ̀kan fọ́tò tó jíire tó sì rẹwà dáadáa jáde. Ṣùgbọ́n Dayọ̀ ò déédé máa ṣe eléyìí lásán o. Òṣèré náà lòun ti múra tán báyìí láti padà sóko eré fíìmù, kóun sì gbájúmọ́ṣẹ́ tíátà tí gbogbo ayé mọ òun mọ̀ lẹ́yìn ọ̀pọ̀ ìgbà díẹ̀ tóun ti kúrò ńbẹ̀ nítorí ọmọ tí òun lọ́ọ́ bí. Dayọ̀ Amusa ní òun ò kábàámọ̀ ìgbésẹ̀ tóun gbé láti fi iṣẹ́ yìí sílẹ̀ fúngbà díẹ̀ nítorí ọmọ. Ó lóun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpinnu tí ò dáa láyé òun, ṣùgbọ́n ìpinnu tó dáa jù láyé tóun ṣe ni ti ọmọ tóun bí yìí. Dayọ̀ sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pé àìsí lóko eré mi wà fún dáadáa. Mo dúró fúngbà díẹ̀ kémi náà lè mójútó ìdílé mi, kí n sì ṣe gbogbo ohun tó yẹ láti ṣe. Ní báyìí, mo ti padà sídìí iṣẹ́ tíátà, ìpadà wá mi sì wà fún rere ni. Mo ti múra báyìí láti ṣiṣẹ́ takuntakun, èyí ò sì ní àríyànjiyàn nínú rárá. Mo mọ̀ pé oríṣiríṣiì nǹkan ló ti yí padà ńgbà tí mi ò sí nílé, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ààyè ṣì tún wà fún mi láti ṣàfihàn ẹ̀bùn tó wà lára èmi náà lẹ́ẹ̀kan sí i. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi náà sì ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ ìrìnàjò mi nídìí eré yìí láti dẹ́rìn-ín pẹ̀kẹ́ àwọn èèyàn. Iṣẹ́ tíátà jẹ́ ohun tí mo mọ̀ ọ́n ṣe jù. Mo ṣèlérí fún yín pé kẹ́ ẹ máa fojú sọ́nà láti rí èyí tó dára lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ni Dayọ̀ Amusa sọ. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún tó kọjá lòṣèré yìí bí ọmọkùnrin làǹtìlanti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń wọ́mọ. Lẹ́yìn tó bímọ yìí ló sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí tó ti là kọjá kó tóó dọlọ́mọ láyé.